Orúkọ mi ni Sunday Jàǹtó. Ẹ rántí mọ́tò yìí?
Oh, ọmọ mechanic yẹn àbí? Oh, now I remember you. How are you?
Fine.
Ṣé kò sí?
Ah, kó má bàa sí ni o.
Okay.
Ṣebí ìyàwó ọlọ́pupa yẹn?
Yes, èmi àti ìyàwó máa wá ṣọ́ọ̀bù yín several times. Ẹgbẹ́ máa gbé mọ́tò ẹ̀ wá sọ́fíìsì yín.
Ìyàwó yín. Ó dàgbọ́n àwọn àtọ́gá mi ń rò pọ̀ bóyá wọ́n gbé nǹkan bí.
Stop that rubbish! What do you know about one ròpọ̀ one taking at your age?
Okay.
What nonsense is that?
Ah, mo jẹ́ mọ́ kéré o. Ó ní táìmù kan tó tíyàwó yín máa ń wá. Tí àwọn bá dẹ̀ ti wá báyìí, bí kọ́gá mi rán mi lọ sí Kútù Méjì. Kí wọ́n yẹ kí lọ tébù wọ̀tà lásán tó ń tà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wa. Kọ́ yẹ kí lọ rà wá ní ilé wa. Ilé wa dẹ̀ sí ṣọ́ọ̀bù wa báyìí. Máa lọ 2 hours tí ń bá rìn.
Oh,
Ó jí gan.
okay.
Ó wá di ọjọ́ kan. Ó wá rán mi ní tébù wọ̀tà ìgbà tí àwọn yín dé. Máa gbé ọ̀gbẹ́ni Sunday Jàǹtó gbé rà ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa nìyẹn.
Oh, that's smart of him.
Ìgbà tí wọ́n á ra ní ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù wa, mi fẹ́ wọlé ní ẹ̀ máa pé kí ṣe lédè àtàkì tó wọlé. Èmi kọ́ pé ah, Sunday ò dẹ̀ wọlé náà. Mi wọlé nìyẹn. Mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́.
You said? Stand down! Stand down, stand down. Orí ẹ bàjẹ́ ni, are you mad? At your age, you wan gbọ́ ouch, wish. Kí ló mọ̀ tó jẹ́ ouch, wish?
Ara nígbà tí mo lọ, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch, mo ń gbọ́ ouch.
Ṣé ọ̀gá ẹ ló ń ṣe ouch ni àbíyàwó mi ló ń ṣe ouch?
Ìyẹn ni wàá yé mi. Nígbà tí màá lọ yọjú lójú wíńdò, nígbà tí màá rí, mo ní ah, ẹ jọ̀ọ́, wọ́n gbé bóyá ìyàwó yìí ṣe pẹ́sọ̀, ọlọ́lọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè, ọlọ́lẹ̀, ọlọ́kè.
Okay. I said, keep are you normal? Ìyàwó tèmi ń lọ sókè, ó ń lọ sílẹ̀.
No, èmi ò gbé ìbò dáadáa o. Ọkọ̀ yìí báyìí, wọ́n padà. Nígbà tí wọ́n mọ̀ wọ́n dáadáa, mo rí pé ọwọ́ ìtọ́jú mi, ọkọ̀ tó borí. Ọwọ́ kò yẹ yín.
Ṣèbí workshop yìí ni àbí? Má lọ, má lọ.
Owó káàdì tí mo fi pè yín.
Ouch! Má yìnbọn fún ẹ. Are you mad?
Owó ẹ jẹ́ mú pépà.
Báwo lọmọ ẹ ṣe mọ̀? Báwo lọmọ ẹ ṣe mọ̀? Báwo lọmọ ẹ ṣe mọ̀? Besta ìyàwó mi, cowgirl ni. She always drive me.
Sunday Jàtó. Sunday.
Ah!
Sunday Jàtó.